Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń rí oore ọ̀fẹ́ àti wo Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́ Media TV. Mo kí gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ jákèjádò àgbáláyé níbikíbi tó lè wù kẹ́ wà. Tí ẹ bá ti ń rí ìkànnì yìí, tẹ́ sì ń rí Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ sì ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sí tí mo fẹ́ sọ dáadáa. Ọ̀rọ̀ eléyìí kù lọ́rọ̀ Kìrìsìtẹ́nì ni mí o, àbí mùsùlùmí ni mí, tàbí ẹlẹ́sìn kan àbáláyé ni mí, àbáwọn tí ò sí ẹlẹ́sìn pàápàá. Ṣé ẹ rí pàálẹ́ ní pàálọ́la bí ẹkùn àpọ̀kọ̀jẹ̀ yìí? Tẹ́ ẹ bá ní ẹ ní gbọ́, èmi Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́ náà ò ní gbà. Àwọn tọ́rọ̀ sì kàn náà ò ní fojú egbò yín. Wọ́n ní àkúkú bí sànsẹ́ rádaràdà. Àá, kí ló dé? Kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ kó yé wa gan-an? Wọ́n ní àkìtàn làgbà, àkìtàn ló lórí. Oríṣiríṣi ẹ̀gbin ní máa ń bẹ lákìtàn. Àkìtàn tí ò bá gba ìdọ̀tí, tí ò gbẹ̀gbin, wọn ní kì í dàgbà. Olórí tó bá kọ̀wọ̀ sí eléyìí máa wí, tọ̀ǹkọ́ máa sọ, eléyìí máa gbọ̀n dànù, kì í lọ́mọ lẹ́yìn, kì í lérò lẹ́yìn. Gbogbo àwọn ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ nú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ jákèjádò àgbáláyé, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi làákàyè àtòyé, kẹ́ ẹ bá mi fi wo ọ̀rọ̀ ẹ o. Wọ́n ní à ń jèkúrú kó tán ká tó mọ́ tó ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Kí wá ló dé tẹ̀yìn tá a wò bí àgbàlagbà náà lú, ẹ̀yin olórí tá a rí yín bí àgbàlagbà tó lè tó nǹkan, tó lè yanjú nǹkan, tẹ́ ẹ̀ tó ń dá sí, tẹ́ ẹ̀ tó ń dá wàhálà ilẹ̀ púpọ̀? Tí àìbá sọ bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́ sọ eléyìí tí mo wá sọ yìí, eléyìí tí mo fẹ́ sọ yìí, tí mo sì ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, n tó bá wù yín àtó bá wù yín kẹ́ ẹ dá. Tẹ́ ẹ bá gbé ẹnìkan nínú wa, tẹ́ ẹ rò pé ẹ gbé ẹnìkan nínú wa torí pé n tá a sọ yìí, torí pé ẹ sọ̀rọ̀ a fún yín lésì, àbá sọ̀rọ̀ kan tó wá taba yín, ẹ wá lẹ fẹ́ gbé ẹnìkan nínú wa, á gbé 25 nínú yín, torí evidence tó tíìkì, evidence tó tíìkì ń bẹ lọ́wọ́ Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́. Evidence tó tíìkì ń bẹ lọ́wọ́ Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ̀ ń bá bọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn, ní fi máa sí fún yín díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Látìgbà táwa ti kéré, wọ́n máa ń ní olórí èèfẹ́ kí ìlú ó tú, olórí máa ń fẹ́ kí ìlú dàgbà ni. Èmi ò rápẹrẹ pé dédé ń tà ń ṣe ń tẹ̀ ń ṣe yìí, ẹ fẹ́ kí ìlú tòrò àbí ẹ fẹ́ kí ìlú onítùmọ̀ báyìí, ẹ fẹ́ kí ìlú lọ síwájú. Ẹ̀yin mùsùlùmí, Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́ ń fa àkókò ìpè yín ṣàkíyèsí. Ẹ rántí bí ọdún 3 sẹ́yìn, bí ọdún 4 sẹ́yìn, àlàáfíà ni gbogbo ọmọ mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ wà o. Kò sí ogún mi ń gún o, ẹ̀ ń jà, ẹ̀ ń parí ẹ̀, bó ṣe rí náà nìyẹn, bó ṣe wà nù Kìrìsìtẹ́nì náà nìyẹn àti lẹ́sìn kan àbáláyé. Kí wá ló dé bí ọdún 2 sísìn ẹ pínra yín? Ṣe bá lọ́mọ ìyá ni yín nínú ẹ̀sìn Islam ni? Kí wá dé wá dọmọ ọ̀tá sìn? Ṣe bẹ́ẹ̀ lọ́mọ ìyá kan náà ní nínú ẹ̀sìn Islam, ẹ ti wá dọmọ ìyá Haúsá tí ń kọ̀yìn síra wọn. Ẹ jẹ́ mọ́ gba ọ̀tẹ̀ láyè, ẹ mọ́ gba ìwàkiwà láyè láàrin ẹ̀yin mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni wàhálà bá torí ẹ̀ bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kíran-díran bàbá ńlá bá kú bàbá rẹ̀ kó mọ́ rí kó mọ́ bá wàhálà náà parí o. Mo tún wá fẹ́ kí kinní kan yé yín. Ẹni tó bá ní mọ̀lẹ́bí, tó lẹ́bí, tó lára, tó lọ́mọ nínú ìlú, tó níyàwó nínú ìlú, tó níléeṣẹ́ nínú ìlú, tó ń ṣe mèremère nínú ìlú, kò ní fẹ́ kó gun ṣẹlẹ̀ nínú ìlú o. Torí pé tóun bá sá gbò ní ó kó yàwó, ní ó kó ọmọ, àbí ní ó kó iléeṣẹ́ rẹ̀ sá lọ. Ṣé ẹ rántí bàbá wa Akíntọ́lá, Akíntọ́lá bàbá Lámilámi?
Tí ẹ bá ṣe torí ọmọ bàbá, bàbá ò ní kú, bàbá ò ní kú táìmù tí wọ́n kú yẹn. Àmọ́ torí pé wọ́n gbé ọmọ wọn, bàbá ò sì fẹ́ lùsì ẹ̀mí ọmọ wọn ni bàbá yẹn ṣe padà nígbà tí bàbá yẹn disappear lọ gẹ́gẹ́ bá ṣe gbọ́ngbà yẹn. Ẹ wá dákun, sẹ́ni tí ò ní dúkìá kankan, sẹ́ni tí ò kó nǹkan kan kalẹ̀, sẹ́ni tí ò ní nǹkan kan, tí ẹni tí ò kó nǹkan kan kalẹ̀ tó lè bàjẹ́ lẹ́wọ́ fẹ́ lẹ́fẹ́ kó máa da ìjọba ẹ̀sìn, lẹ́fẹ́ kó máa da àlàáfíà ẹ̀yin mùsùlùmí láàmú. Ẹ̀yin tẹ́ ẹ kó nǹkan kalẹ̀, ronú. Ẹni tó bá ní kìí fẹ́ kí nǹkan tó ń wò ní ó bàjẹ́, kò ní fẹ́ kó dínkù, kò ní fẹ́ kó dínkù. Mo wá rí gbangba gbangba pé wọ́n sọ tòótọ́ tòótọ́ pé ọkàn alágídí, wọ́n ní ọkàn alágídí máa ń le bí òkúta ni. Alágídí tọkàn rẹ̀ bá wá le bí òkúta, wọ́n ní máa ń ṣègbé ni. Gbogbo ẹni èèyàn kéèyàn tó bá gọ́ọ̀bì kan àbí ń sọ ń gbangba àbí ń sọ ń kọ̀rọ̀ pé Dr. Yunus Olúṣínà Ayílára, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́, yóò fi orí ipò ìmáàmù yẹn lẹ̀, wàláhì tàláhì súnmọ́lá ìlàsíláwà, bàbá ìmáàmù àgbà ní Ògbómọ̀ṣọ́ ọmọ ṣèjọba lọ ń tọ́ fàyè lẹ̀ ni. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ọmọ ṣèjọba lọ ó ń tọ́ fàyè lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbààgbà máa sọ pé wèrè sún wèrè sún jọ wèrè bá sún kàn gírí, yóò yíjú padà sẹ́ni tó ń lé ní o, yóò yíjú padà sẹ́ni tó ń lé ní. Ìgbà tẹ́yìn bá sì bẹ̀rẹ̀ tí yín ẹ ìmọ̀ o, nígbà ìmáàmù bá wá bẹ̀rẹ̀ tiwọn, ẹ mọ̀ sunkún káàkiri àgbáláyé ni o, ẹ lò bu yín o. Kí lẹ fẹ́ dà, kí lẹ fẹ́ kí ayé tó ṣe fún yín náà? Ọmọdé ìlú bẹ̀yìn, àgbàlagbà ìlú bẹ̀yìn, ọba ìlú, ìjòyè, olórí ẹ̀sìn tó pè yín tó bẹ̀yìn. Ọ̀ọ̀ tó bá ṣe pé Ọlọ́run tó dá wa gan àbí Jésù táwa Kìrìsìtẹ́nì tá à ń wàwòkọ́ṣe rẹ̀ iṣẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí, kó bá jẹ́ni tí ò ní ìdáríjì ni, kò ní lọ́mọ ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Jésù Kristi tiwa náà fojú fo, ó sì ní ká wà bí mùsùlùmí òdodo, ká wà bí Kìrìsìtẹ́nì òdodo. Nígbà tí a bá lè ní lọ́kàn láti fi ọmọ ẹni tó ṣẹ̀ wá, àbẹ́ni tó bú wa, àbẹ́ni tó wù àti ó yẹ kó wù, ká fi lẹ̀ sáàyè rẹ̀, tá a wá ní dandan ńlá àfi kí aburú ó ṣe é, ṣé gbogbo èèyàn kan ní ọmọ ṣẹ̀yìn ni? Ọmọ tẹ́ ẹ bínú yín gangan gangan fúnra yín gangan gangan, ó yá ìkànnù ọkọ̀ tẹ́ nífẹ̀ẹ́ àbí ìkànnù ilé tẹ́ nífẹ̀ẹ́, ó wá gbé ó bàjẹ́, ẹnìkan ọmọ náà gbọ̀run lọ ni o. Kí ló dé tẹ́ fìwà jọ Jésù? Kí ló dé tẹ́ múlò nú ọ̀rọ̀ Jésù? Kí ló dé tẹ́ ẹ̀yà lò nú ọ̀rọ̀ Jésù? Olórí bá yín sọ, ọmọ ẹ̀yìn bá yín sọ, ẹni dandan láyọ̀ lọ ni, kò síbi kankan tí ń lọ. Ẹjẹ́ àjọ dálẹ̀ kájọ tún sà, ó ń kálukú gbóòórùn ara rẹ̀. Kìí sọ ọmọlé ọmọlé ni, kìí sọ ọmọ kíní kan. Ẹsẹ̀ tó ti wá gbọ́rọ̀ inú ilé ayé lára, ẹ ti gbé sẹ́gbẹ́ kan. N tẹ́ tó gbé dání báyìí ni pé ó bú mi, ó lù mí, ó sá mi, ó gún mi, sẹ́yìn ò bú yẹn ni. Láìpẹ́ náwó èbú sẹ́ni tó fẹ́ bu yín ò bú yín ni. Ẹ̀yin ń búyàn, ẹ̀fẹ̀ wọn bú yín, bóyá ti ń ṣerú ẹ̀. Ẹ̀yin mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ pera yín ṣàkíyèsí o. Àwọn ọlọ́tẹ̀, àwọn aláṣọ pípa, àwọn àparò náà ni àwọn oúnjẹ kújẹ wọ̀ bí àwọn bílíkì tí wọ́n ìrákàntì ìjókòó ṣe. Àwọn náà ni wọ́n fẹ́ kógun ọbẹ̀lẹ̀ kí wàhálà bẹ́lẹ̀. Ẹ̀ sì ronú. Bàbá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Dr. Yunus Tẹ́lẹ̀ Olúṣínà Ayílára, the Grand Chief Imam Ògbómọ̀ṣọ́, wàláì tàláì tí bàbá yẹn tẹ́ ẹ̀ bá rí wọn lórí mọ́mbà níjọ́ Friday, bóyá wọ́n lọ múra àbí wọ́n lọ àjì, bóyá wọ́n lọ ìmúra àbí wọ́n lọ àjì, gbogbo yẹn lọ Ẹ yóò dé kinní kan, ibi à ń lọ àti ìdébẹ̀ ẹ ní débẹ̀. Ibi tẹ́ ẹ lẹ́ ń lọ yẹn, wàláhì tàlá, ẹ ní débẹ̀. Ẹ má pe ogun, ẹ má fa ogun, ẹ má dá wàhálà lẹ́nu ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ò níbi tá a sá lọ, ẹ̀yin níbi tẹ́yìn ọ̀ sá lọ. Ẹ̀yin níbi tẹ́ ẹ sá lọ, níbi tẹ́ ẹ sá lọ, ẹ níbi tẹ́ ẹ gbọ̀n páálí tẹ́ ẹ họ lọ. Àwọn ò níbi táwọn sá lọ. Ọmọ, ìyàwó, ẹbí, ará ń bẹ́nu ìlú Ògbómọ̀ṣọ́ tá a lè fi wọ́n lẹ̀. Ẹ̀yin níbi tẹ́yìn ọ̀ sá lọ, ẹ níbi tẹ́ ẹ họ lọ, àwọn ò níbi kankan táwọn họ lọ. Kí wá ló dé? Bàbá mi òun pé tútìlẹ̀ jẹ́rù, bàbá ọlọ́jẹ̀mí ọlá yín ó gùn. Bàbá mi Olúgbọ́n, ìbànújẹ́ ò ní tọ́ sí gbogbo yín lágbára ògo Ọlọ́run. Bàbá yẹn sọ, wọ́n ní ọlọ́kàn agídí kọ́lọ́ ń bá wa rọ̀ ọ́, tí ó bá wá gbà tí tọ́lọ́run ọ̀rọ̀ kọ́lọ́ ń bá wa mú kúò, bí ó ṣe jẹ́ nìyẹn. Gbogbo èpè tí ìmáàmù ṣẹ́ tí gbogbo yín ń wò káàkiri ń sìn lórí níbi tí wọ́n jókòó tó ti ń sọ ọ̀rọ̀ tí wọ́n ṣẹ́ fáwọn tí ń ro aburú rò wọ́n, wàláì tàláì sọ́n bílẹ̀ làṣíláwà, mo fi orígun orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́ búra pé bí ó ṣe rí nìyẹn. Àfẹ́tẹ́ bá jáwọ́ lókù. Lẹ́tà ń bẹ lọ́wọ́ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ wo àwọn tẹ́ ẹ rò pé ní lẹ́yìn tẹ́ ẹ ń wò bí èèyàn, tẹ́ ẹ rò pé èèyàn yín ni wọ́n dá. Tẹ́ ẹ bá bojú ẹ̀yìn ẹ̀ rí wọn, òfurufú gbádá náà rí o. Nígbà tá a bá yọ tọwọ́ bọ̀, tá a tẹsẹ̀ bọ̀, tá a ti gbogbo ara bọ̀ tán yányán, ẹ mọ̀ pé ẹ ní ẹnì kankan lẹ́yìn. Ẹ dákun, ẹ pè, ẹ pèlú, ẹ dákun, ẹ pèlú, ẹ pè àwọn ìlú lọ́dọ̀ tiyín. Ẹ ní kí bàbá mi di grassy imam of Ògbómọ̀ṣọ́ land náà pèrò nínú ìlú, kẹ wá wo ẹni tí ó lérò lẹ́yìn jù náà méjèèjì, kẹ ẹ wo ẹni tí ọ̀dọ́ sàtẹ̀lé nínú ẹ̀yin méjèèjì. Kàkà kẹ wọlé ẹ wò, kàkà kẹ wo gbogbo yẹn ẹ wò, kí ló dé, kí lẹ fẹ́ gbà nú ẹ? Gbogbo ẹni tó bá ní kí ìmáàmù àgbà ló Ògbómọ̀ṣọ́ kó fi orí ipò yẹn lẹ̀ àbí kó kú, lágbára ògo Ọlọ́run kò ní rọ́mọ sí. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wo Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ tún máa tún follow, ẹ máa follow, ẹ máa follow, ẹ máa invite àwọn ọmọ people kan máa follow. Ọ̀rọ̀ ọmọ já gudugbì, ọ̀rọ̀ ọmọ já everyday nísìn. Ojoojúmọ́ la máa sọ̀rọ̀, ojoojúmọ́ la máa rí post mi tí ó sì máa le kọ́ngbẹ́kọ́ngbẹ́, tí mo jùlẹ̀ ní òkúta níbi bọ́ǹbù gidi. Ẹ pa wá, ntẹ́rù náà ni pé ẹ pa wá ńgbà tẹ́ ẹ lọ́mọ gidi. Ntẹ́rù náà ni pé ẹ gbé wá ńgbà tí làákàyè yín ò sí ibi kí lù ọ́ sẹ́tù, làákàyè yín ò sí ibi kí ẹ tó nǹkan, ibi kí ẹ bà nǹkan jẹ́ làákàyè yín wà. Ẹ gbé wa, ẹ gbé mi, ìyìn lè kú bẹ́ẹ̀, ìyìn lè kú bẹ́ẹ̀ o. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi, ọmọ Ògbómọjúgun, Ògbó ṣẹ̀gíṣẹ̀gí lójú ogun, ọmọ àfọ̀gbọ́jà lèmi, kò sí ní tẹ́ fi mí ṣe. Ẹ bá dá wàhálà lẹ́ẹ̀tọ́ nísìnyí, ẹ sá lọ ni, kò síbi àwọn sá lọ. Àwọn alẹ́bí alára náà lù yìí, a lè má ti ní nǹkan tẹ́ ẹ ní, a lè má ti ní nǹkan tẹ́ ẹ kójọ níwọ̀n bá táwa náà kójọ, àlèfẹ́ ó bàjẹ́ torí ogún ojú àlàfi ń ṣe. Àmẹ́yìn ò lẹ́bí ẹ̀ lára. Ẹ máa ń kọjá lọ, tọ́nà mi ń kọjá lọ, wọ́n lọ mọ Ṣèyí nù, ìyàwó Ṣèyí nù, Ṣèyí nù lọ, àgbọ̀ kan sọ pé ọmọ alágbájá nínú yẹn rí. Ẹ fi wá lọ́rùn lẹ́ẹ̀fẹ́ aláyàbalẹ̀ ní Ògbómọ̀ṣọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tọ́, tẹ́ ẹ sòótọ́, tẹ́ ẹ ń gọ lábẹ́ kàkan, tẹ́ ẹ ń gọ lábẹ́ ẹ̀rọ, tẹ́ ẹ bá padà kẹ́ ẹ sọ òótọ́, ẹ ní lẹ́yìn re lórí ibú nìyẹn ni. Ẹ fi ìmáàmù lọ́kàn balẹ̀, fi láyà balẹ̀. Ó jẹ́rìí a kómi àlàáfíà ó lè tò kí ìlú ó lè rójú ni ìmáàmù náà ń ṣe. Wọ́n lọ́rọ̀ lẹ́nu, wọ́n mẹ́sì ọ̀rọ̀, wọ́n mọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀, wọ́n mọ èsì ọ̀rọ̀ gidi tó lè fún yín táyé yóò tínú yóò sì bàjẹ́. Ẹ̀yin àgbàyà akídanidání akíyẹ̀yẹ́ tẹ́ ẹ̀ mọ nǹkan tó ẹ̀ mọ bí ire bá lọ, ẹ̀ ní ìmọ̀ràn, wọ́n sì bá yín sọ, kò sẹ́ni lè bá yín sọ̀rọ̀ mọ́. Tá a bá tún ní wọ́n tún bá yín sọ̀rọ̀ náà ní ìsìn irọ́ náà ni.
Kò sẹ́yìn kan tí wọ́n bá yín sọ, máa mọ kàn yín lábùkù ni. Àbùkù ló kù tẹ́ fi tẹ́ mọ gbà, ẹ mọ dẹni ẹ̀tẹ́ ni.